Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Report show tí mo ṣe yìí, àwọn ẹbí ẹ máa kàgbákò until when Nigeria happen to you, you will know what I'm saying. Nígbà tí Nigeria bá really happen sí yín ló máa really dawn on you wípé orí burúkú lẹ̀ ń ṣe. Ṣé ọmọlọ́mọ tó rọra ń tọrọ owó rẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ tí wọ́n gbé tán láwọn fẹ́ ràn lọ́wọ́, tọmọ yẹn dẹ̀, wọ́n dẹ̀ fọmọ yẹn gbowó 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 títí títí, wọ́n dẹ̀ fún ní kíá, ọmọ yẹn dẹ̀ kú. Ẹ àwọn ọlọ́pàá wá ní kán lọ settle, kán lọ máa bẹ̀bẹ̀. Ṣó lórí burúkú ni yín ni? Until tó bá ṣẹlẹ̀ sí yàrá yà yín lẹ tó máa mọ̀ nǹkan tá à ń sọ. Until when it happen to you lólórí burúkú wa ní pé kán pè wọ́n, kán settle ẹ̀. Ṣọ́rọ̀ settlement lélẹ̀ táwọn àlẹ́ yìí, kí ló pa ọmọ ọlọ́mọ? Gbogbo àwọn ọmọ tó ń kú, wọn kò sẹ́ni tó ṣàlàyé kí ló pa wọ́n. Ṣé ẹ ṣí èrè ni? Ṣóbi kan kọ́ ló bí àwọn yẹn? Ẹ wá ń report. Adérónkẹ́, how are you? How you doing, darling? Ẹ wá ń report show. Gbogbo àwọn ọmọ tó ń kú, ṣé ìyá kankan ló bí wọn? Ṣáwọn yìí ò fẹ́ ẹ̀yin tẹ́ ń report show yìí, ẹ fẹ́ jèrè àwọn ọmọ tó ti nínú jáde, ẹ dẹ̀ fẹ́ jèrè, ẹ fẹ́ káwọn tó ní yóò jèrè yín. Lẹ ṣe ń flag show yìí, lẹ ṣe ń report show mi. Ara yín kò dodo ọ̀rọ̀. Ọmọ ọlọ́mọ, ọmọ 28 years old, wọ́n gba owó ibi tí wọ́n gba owó dé. Gbogbo àwọn tó ń tẹ̀ dìde yìí, justice for Mohbad, justice for Wunmi, ẹ̀yin kan náà ni, the same group of people. Ẹ̀yin kan lẹ ṣe bàjẹ́. Ẹ̀yin wèrè kan wọ́n wà ń bẹ̀, ẹ̀ ń report, à ń create awareness toró lè kàn yálà ya yín lọ́la. Until when it happens to you, that's when you will know what we're talking about. Wọ́n ń sọ, wọ́n kọ́kọ́ wọ́n ń sọ ní abẹ́ Nigerian police declare yẹn wanted. Ẹni yẹn dẹ̀ ń sọ fún Nigerian police wípé o wọ́n gba bribe, wọ́n gba brown envelope. Ṣé ẹ ya wèrè ni? And the next thing tó lè ṣe ni pé àwọn ọlọ́pàá, wọ́n sọ wípé ẹ káwọn ọlọ́pàá kí wọ́n bá wọn settle matter. Ẹ jọ, ṣé Nigerian police jẹ́ bí family member wa? Kí ni duty wọn in their office? What is the duty of Nigerian police? If somebody can get up and be accusing Nigerian police of taking bribe ní kòrókòró, tó tún lò ní fídíò lọ́wọ́, èèyàn jáde wá, wọ́n ní Nigerian police mú òun sí custody, wọ́n tọwọ́ bọ̀ òun lóbò, wọ́n fọwọ́ já fà òun lọ́yàn. Ṣé ẹ ṣí èrè ni? Ṣé nǹkan tí Nigeria police wá, nǹkan tó ń reduce ara wọn dà sí nìyẹn? And nothing is happening. No arrest whatsoever was made. Nothing. They didn't charge these people. Ẹ̀yin tí àwọn Nàìjíríà lánú yín ṣe mí jù, àánú yín ṣe mí, ẹ̀rín yín pa mí. Ẹ̀yin tẹ̀ ń tọ́mọ ní Nàìjíríà, tẹ̀ ní teenagers ní Nàìjíríà, until when it happens to you, then you will know what we are talking about. Mo mọ̀ yí pé bàbá ẹgbẹ́ tó kun wọ́n fẹ́ ṣe àwọn good police officers, wọ́n sì wà nínú Nigerian police, bọ́ àwọn tàǹdà nínú ìrẹsì, ó yẹ kẹ́ ẹ yọ wọ́n. Ẹ má jẹ́ kí ọ́fíìsì yóò ṣe ibi tó yẹ kán lè máa intimidate yín, regardless of whoever, the president or whoever. Agbófinró ni wọ́n pè yín. Ẹ má máa jẹ́ kéèyàn kan torí pé wọ́n ti kọ́ o station fún yín, àbí torí pé èèyàn kan jẹ́ ó wà ní ọ́fíìsì, ó jẹ́ commissioner, wọ́n elect ẹni náà, wọ́n appointment ló fi wà ń bẹ̀ náà. Ẹ wá jẹ́ kó control yín, ẹni yẹn ló wá control yín.
Be telling you what to do. Òun lẹ́ máa wọ́n lè kó yín mẹ́rin tẹ́ ẹ ti wà ní service kẹ́ni yẹn tó kúrò secondary school. Wọ́n lè kó yín tí ẹni yẹn kẹ́ ẹ lọ́ máa ṣọ́ ẹni tó yẹ pé wọ́n elect ẹni, ọdún 8 péré ló máa wà, ló máa lò mẹ́. Láàrin ọdún 8 yẹn, ó máa di multimillionaire. Ẹ̀yin lórí salary yín, lórí pé ẹ̀ ń ṣe gba ₦200 kiri náírà kiri, orí ẹ̀ lẹ́wà. Ṣé kò yẹ kẹ́ ẹ mú ọ́fíìsì yín yẹn, kẹ́ ẹ respect uniform tó wà lọ́rùn yín ju kọ́bọ̀kọ́bọ̀ tí wọ́n fún yín tó fi ń bà yín lórúkọ jẹ́ lọ? You should respect yourself more. Respect that uniform you are wearing, sir. Respect the uniform you are wearing, sir. Ibi tí wọ́n bá ti tí wọ́n àbàjẹ́ bá wà, sir, bring them to book. Tell your guys to stop charging the innocent, innocent people, innocent citizens. We have so many people that are innocent in the custody. One of my cousins was arrested by the police, Nigerian police, since 1997. I'm aware about here up to this moment. Genji Ọlọ́run, the firstborn of the family. Tí ọlá wọ́n kó wọn mọ́ rágrógà ni dọ́là àárín di ọ̀la lẹ́yìn 1997 kò sọ 1996, 1996, 97, up to ọ̀la àrísàbúrì di ọ̀la àrísàbúrì. Àmọ́ bí tó gbà, àmọ́ bí ó kú ní òrùn ni àárí ọlọ́pàá ló dẹ̀ mú lọ. Olórí burúkú yín wá ń report, ẹ report show yìí, ẹ yé yín máa bàjẹ́ ni. Wàláì, Nàìjíríà máa ṣẹlẹ̀ sí yín. When Nigeria happen to you, you will know what we are talking about. When Nigeria happens to you, you will know what we are talking about. Gbogbo àwọn tó sá kúrò Nàìjíríà sí, wọ́n ti ṣà wọ́n jọ, wọ́n fẹ́ repatriate wọn padà sí Nàìjíríà. Àwọn tán ti tagbá, tán ti talé, tán ti tọ̀nà, wọ́n ti ṣà wọ́n jọ ń sìn, wọ́n fẹ́ dá wọn padà sí Nàìjíríà. Ṣẹ́yìn yìí náà bọ̀ wá bá tán bá dé, kí ni wọ́n fẹ́ máa ṣe nígbà tó bá tún wá dé Nàìjíríà? Ò tún wá ní pé ní Nàìjíríà tó bá tún wá lọ tẹ́ túbọ̀ tó yẹ pé yìí Nàìjíríà lẹ tún máa intimidate wọn. Ẹ́ ṣé is that the same country they are coming to me? Nísìnyí wọ́n ti ta gbogbo tí wọ́n ní, wọ́n fi wá sílùú òyìnbó. Ìlú òyìnbó sì lóun ò accept wọn, kán máa padà. Wọ́n máa tó deport wọn, wọ́n ti pa wọn kan. Bẹ́ẹ̀ làwọn èèyàn sì ń tún ya, wọ́n sì ń wá. They are going to deport many people back to Nigeria. Ṣé tí wọ́n bá padà dé Nàìjíríà, ṣé situation yìí tí nǹkan máa ṣẹlẹ̀ tí wọ́n lè rí ọlọ́pàá pé nǹkan ṣẹlẹ̀, ẹ wá bá ẹ wá, ẹ gbà wá o? Ìwọ yẹn wá ń report, òun report show yìí. Ṣoré mi, mo lè decide láti máa wà Nàìjíríà mọ́. You understand? Mo save bàjẹ́ mi lọ́mọ Nàìjíríà, mi ò lọ́kọ, bàbá mi ti kú, ìyá mi ti kú, mi ò lábúrò Nàìjíríà, àfi extended family, ó tán. Kò sí ọmọ ìyá mi kankan Nàìjíríà. Mi ò ní bàbá, mi ò ní ìyá, mi ò lọ́mọ kankan ní Nàìjíríà. I can, mo lè decide láti máa wà Nàìjíríà mọ́. Eléyìí táwa ń sọ torí páwa wà ń bí ni, torí àmọ́ tẹ́yìn bá lọ, wọ́n lè wá gbé yín nílé. Bọ́ àwa táwa wà ní abroad, why kí ẹ ṣe fún wọn opportunity ká bá yín pariwo lé wọn lórí kí Nàìjíríà lè dà? Ṣé bí torí tiyín ni? Ṣé mi ni? Ṣé mi mú bọ̀ lé ni? Ṣé mo jẹ́ politician? Àtàwọn pastors, both Nigerian police and even the pastors, ó yẹ kí Nigerian police, Nigerian government, kí wọ́n look after àwọn pastors yìí. It's too much, it is too much. Ẹ̀yin lẹ wà ń lé, èmi ò sí ń lé. Mo lè decide láti má wà lé. Tí má fẹ́ smell Africa, má gba Ghana lọ, má bá mi padà. Anybody that want to see me can come to Ghana, or mo lè wá sísàlẹ̀ kí n wá sí Kútọ́nù. Ẹ ní Kútọ́nù kékeré yẹn, ẹnu wọn sì kò, gbogbo wọn, wọ́n ní òfin níbẹ̀.
Nigeria is just big and big for nothing. They call you giant of Africa. Giant of Africa. All other African countries wà lẹ́ẹ̀wọ̀n like wa. They say we are too full of ourselves. Ipe we believe that we know it all. Láì mọ nǹkan kan. Empty barrel. Afọ́lẹ̀. Ọmọ ọlọ́mọ ni wọ́n pa nítorí fóònù. Nínú àwọn ọmọ tí wọ́n dẹ̀ pa bọ̀ yìí, bàbá wọn wà nínú àwọn tí wọ́n jí owó, tí wọ́n gbà, tí wọ́n fún ní contract tí wọ́n ṣiṣẹ́ ní Nàìjíríà. Bàbá wọn, bàbá àwọn ọmọ tí wọ́n pa, boy tí wọ́n pa ní school ní ṣé Táyé Ṣọ́lárin University àbíbo ni àbí kìtẹ̀ lórúkọ university tọ̀nà tán ti pa ọmọ 200 level yẹn nítorí pé ó jí fóònù. Fóònù yẹn wọ́n dẹ̀ gbà padà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ lu ọmọ ẹ̀ láti 10 p.m. lálẹ́, wọ́n dẹ̀ lu títí di 6 a.m. láàárọ̀ ọ̀tútọ́ ọmọ yẹn gbẹ̀mí mi. Géńdé Ọlọ́run. Táwọn ọlọ́pàá bá máa mú wọn sìn báyìí, tán bá máa lọ bí ìtòrò mọ́ni ni wọ́n ti ṣe lókù òru, kálukú wa mú ọmọ ẹ̀, wọ́n á send wọn out of the country kọ́ lọ́ máa kàwé abroad. Téèyàn ò bá mú yín, Ọlọ́run máa mú yín. Ẹ jọ, ọmọ tí wọ́n pa yẹn, ṣé gift ni wọ́n fún àwọn òbí ẹ̀? Àbí gift ni wọ́n fún àwọn òbí ẹ̀? Wọ́n fi dá àwọn òbí ẹ̀ lóró lórí pé ó mú fóònù tẹ́ ẹ̀ dẹ̀ gbà padà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ dẹ̀ mú ọmọ yẹn, ẹ̀ dẹ̀ strip ẹ̀ sí wòwò, ẹ̀ shave irun orí ẹ̀, ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀ dẹ̀ lù láti 10 p.m., ẹ̀ dẹ̀ lù wọ 6 a.m. in the morning ọtí tó gbẹ́mìí mi. Níbo ni school authority wà? Ẹ tún wá fídíò ẹ̀, ẹ tún jù sórí media. Àwọn school wa ní pé school authority wọn sọ pé kán lọ delete anybody tó bá ní fídíò yẹn lọ́wọ́, kó lọ delete ẹ̀. Wọ́n fẹ́ ṣe lóku òru. Tí Nàìjíríà police bá gbọ́, ẹjọ́ kí náà máa ṣe nígbà tó bá gbọ́ pé ọmọ commissioner for kinní kan ni, ọmọ senate kinní kan ni, ọmọ minister for kinní kan? Kí ló máa ṣẹlẹ̀? Wọ́n á dá ẹlẹ̀, wọ́n á dá ẹ̀, ó tán. Gbogbo case yẹn máa die down. That will be the end of it. Oromoni tí ètò ṣẹlẹ̀ ní Deeper Life, ọmọ ọlọ́mọ tí wọ́n ń dófùrò ẹ̀, tí yẹ ẹ̀ pariwo síta, wọ́n fẹ́ yà yẹ wèrè, wọ́n lọ́mọ yẹn ní HIV, kò sí rọ́ọ̀tì wọn pa tán. Àwọn ará ṣọ́ọ̀ṣì nìyẹn o. We have problem with our religion leaders, we have problem with politicians, right? Wọ́n wá crown ẹ̀ pátápátá. Ọlọ́pàá tó yẹ kó check wọn, ọlọ́pàá, ẹ̀yin náà ṣé ẹ̀ pé ẹ̀yin mò ń bú, ẹ̀yin ni mò ń wá fún, ẹ̀yin ni máa wá fún, because ẹ̀yin lẹ fi duty yín lẹ̀ láì ṣe nítorí ìjẹkújẹ, nítorí ẹ̀yin lẹ lè fọ ìlú wa mọ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá, téèyàn bá gbẹ́jọ́ wá fún yín, ẹ má fi ṣègbè, ẹ má fi ẹjọ́ ẹ má fi ẹjọ́ ṣègbè Nàìjíríà. Ẹ má fi ẹjọ́, ẹ má fi ṣègbè Nàìjíríà, ẹ má fi ṣègbè. Ẹ bá wa sọ fún Dorcas kó lọ sàbújá, kó lọ sọ tó pàyà àbèjì, wọ́n ń béèrè ẹ̀ lábújá. Ẹ yé bá bẹ̀bẹ̀, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ leléyìí, ẹ̀bẹ̀ ò ní jìyà àbèjì. Ṣó ti yẹ yín sìn? Ẹ̀bẹ̀ òdẹ ní dá gbogbo ohun tó lọ ní tó fojú fún mi Beauty World rí gbogbo wọn. Báwo lọ ṣe máa ṣe nǹkan tó tó yẹn bẹ́ẹ̀ yẹn tí wọ́n ní kán lọ máa bẹ̀bẹ̀? Ṣáwọn people yìí mẹ́rin ní in the first place? They don't know you. Oní Àbíkẹ́ olóṣìà nudity ẹ, nudity tó yẹ pé Sọjí ti lọ sẹ́wọ̀n sí ẹ, tó ti charge, ó ti accuse èèyàn kan tó tún wọ́n ti charge ẹ̀ sí court, ó ti lọ sí jail one year. Ó tún wá ń dìde, ó tún wá gba Nàìjíríà lọ, ó tún wá lọ accuse àwọn another set of people for the same offence tẹ́yìn kan ti go down lé lórí. Yeah? Sọjí, you need to get that petition and give it to UK government. SOJ. SOJ need to, ó ní láti get petition yẹn kó mú fún UK Metropolitan Police, àbóyọ máa mú fún lọ́yẹ̀. They will know what to do about it. Àṣàkẹ́ ni wá o, àwọn ò gbọ́ nǹkan kan. Ṣó ti yẹ yín mẹ́yẹn sìn? Bàbá Mohbad ó ti sọ̀rọ̀ sókè, ó ti ń pariwo nǹkan ò gbọ́dọ̀ rí bàbá Mohbad o. Nigerian police is supposed to give that man a protection, but you left the man, you left him alone by himself. Ó rìn kiri. Nǹkan ò gbọ́dọ̀ ṣe bàbá Mohbad o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe bàbá Mohbad. Nǹkan ò gbọ́dọ̀ ṣe àwọn family ìyá àbèjì. Family ìyá àbèjì, nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n. Thank you so much for the stars. Nǹkan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe bàbá Mohbad. Bàbá ọgbọ́n, thank you so much, God bless you. Nǹkan ò gbọ́dọ̀ ṣe bàbá Mohbad, nǹkan ò gbọ́dọ̀ ṣe family Fúnṣọ́ ìyá àbèjì, because the same set of people, the same people náà wà ní the case yìí. So nothing must happen to them. Nigeria Police, bàbá wa Ẹgbẹ́tókun, IG tuntun, ọ́fíìsì yín á tù yín lára o. Ẹ náà ò ní jẹ́ ẹrógun tí wọ́n ṣe protest o. Wọ́n yìí pé because tí wọ́n ń wá ibi tí wọ́n ti ń bá lọ ní ìsìn, ṣe mọ̀ yìí pé àwọn èèyàn ń dúró patiently, wọ́n ń dúró de autopsy Mohbad. Ẹ jáde wá ń sìn, ẹ ní kò sí autopsy, yìí pé kò sí nǹkan tí wọ́n rí ń bẹ̀ yẹn. Wọ́n náà fẹ́ ṣe private autopsy. Wùmí lọ petition commissioner of police àti ìyá Wùmí pé kán lọ bury Mohbad. Why? Bàbá wa Ẹgbẹ́tókun, bàbá wa Ẹgbẹ́tókun, ẹ má jẹ́ kí àwọn kankan tì yín o. Ọlọ́run ní jẹ́ kí ìlú dàrú lórí tìyín o. Ọmọ ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n tó fi ṣe. Ẹ fọgbọ́n ṣe o. Àti àwọn tí wọ́n declare wanted, tí wọ́n ní kẹ́ ẹ lọ máa bẹ̀bẹ̀, kẹ́ ẹ máa fogun òtòlò, kò sẹ́ni tí ń jà o. Àwọn èèyàn òun ló ń wá àwọn èèyàn lọ sí kóòtù o. Anything tó bá ti wà ní kóòtù, ẹ jẹ́ kó wà ní kóòtù bọ̀. Kí ló pa ìyá àbèjì? That is the question we need to ask. You understand? For her now to be coming out and be bragging about it, ó wà questionable. Ṣọ́tiyẹ, why she running around? Àwọn tó bá wà involve, ẹ jẹ́ kí wọ́n wá gbẹnu sí kámẹ́rà sà. Ẹ jẹ́ kí wọ́n wá ṣe kí ni? Ẹ jẹ́ kí wọ́n wá gbé ẹnu sí kámẹ́rà sà. Ìyẹn kan sà. There's another case going on in Ibadan right now, sir. We have 9 years old girl tí wọ́n ti bá àwọn ọkùnrin mẹ́ta. One is in the 30s, one and the two, another two in their 20s, tó yẹ pé wọ́n ti bà ọmọ yẹn jẹ́ nínú àtẹ̀yìn gbogbo ẹ̀. Ọmọ yẹn sìn ó wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ní hospital. A big thanks to Abike Jagaban Helping Hand Foundation. Abike single-handedly ló dá about 1.5 million sílẹ̀ tí wọ́n fi ra oògùn àti tí wọ́n dẹ̀ fi ń ṣe operation lọ́wọ́. So ẹ jọ̀ọ́, ẹ̀yin commissioner for women affairs ní Ọ̀yọ́ State, please, commissioner for police, àbí kí la fẹ́ pè yín ní Ọ̀yọ́ State, please, ẹ bá wa step into that matter. Ẹ bá wa save life o. That 9 years old girl that was raped by three hefty men, wọ́n dẹ̀ bá fún títí títí, gbogbo àtinú àtẹ̀yìn ẹ̀ ó bàjẹ́, tó yẹ pé inú ẹ̀ ti ń rà, ó ti ń yọ pus. You understand? Wọ́n láti pass kínní láti máa fa pus yẹn jáde ní inú ẹ̀ ni. You know what that means? Ó lè ti ba, possible kí wọ́n bu ọmọ yẹn ti bàjẹ́. So Nigerian police, ẹ̀yin náà la ṣe ń trust o. So ẹ má jẹ́ káwọn kan tún wá, ẹ bá wa check àwọn guys yín tí wọ́n wà ní ọ́fíìsì nìbàdàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní Ìyàgànkù, GRA Ìyàgànkù, Àbẹ́lẹ́yẹlé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa kàn sí wọn níbẹ̀ o. Kán má fi ọwọ́ yẹpẹrẹ mú case yẹn. Ọmọ yìí ò gbọ́dọ̀ kú o. Ẹ jọ̀ọ́, wọn dẹ̀ jẹ́ kán má dẹ̀ jẹ́ pé àwọn tó wà involved nínú case yẹn kán má lọ scot free. I've got the number for commissioner for women affairs.
Mo ti ní phone number, direct number wà lọ́wọ́ mi níbí báyìí, so I'm going to send it to màá send ẹ̀ sí yín, bàbá ọgbọ́n, ẹ bá mi fún Àbíkẹ́. So she's looking for the number, direct number ní, so mi lè gbé sórí online, you understand? So I'm going to send it to you, or bóyá kẹ́ bá mi send that number Àbíkẹ́, kí n send ẹ̀ sí direct, you understand, so that she can carry on with the case. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀ ń dojú tì wá o. Ah, ẹ̀ bọ́ sí ọmọ àlè púpọ̀ Ìbàdàn. Kí ló dé? Ìdòkúdò yín pọ̀. Kí ló dé? Ẹnu ò kí ń sìn lára fọ́kẹ́ẹ̀mù yín. Ẹ̀yin ará Ìbàdàn, ah, kódà Oríyọmí Hamzat ó ti dáràn lọ́wọ́ àwọn ará Ìbàdàn. Ọ̀tọ̀ nítorí ará Ìbàdàn, ọ̀tọ̀ tún ni. In fact, oh no, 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 no. Ìbàdàn lélẹ̀ ti ṣẹlẹ̀. Ọmọ ọdún 9, wọ́n bá sùn, àwọn mẹ́ta wọ́n bá sùn nídìí àti lójú ara. Wọ́n dẹ̀ bà ojú ara ọmọ yẹn jẹ́, tó yẹ pé gbogbo ara ẹ̀ jápọ̀ mọ́ra wọn, tó tẹ̀ ti degbò, tó ti wà infected, ó ti ní infection, ìfun ẹ̀ ti ń rà, ó ti ní pus, ìfun ẹ̀ ti ní pus. Ní Ìbàdàn, Ìbàdàn ìkan náà lọ́mọ àlè pọ̀ sí. Ẹ lójú tí o kò wá sí nǹkan kan gidi kan tí wọ́n lè point sí Ìbàdàn. Ẹ ẹ̀yin kan náà lẹ ní ọmọ àlè tí ń da social media rú. Ìbàdàn náà ló ti wá, ló lóun ti wá. Ìbàdàn náà ni àwọn méjèèjì tí wọ́n ń dá wà láàmú lórí social media, they are from Ìbàdàn. Pátì Èkìtì, pátì Ìbàdàn, àwọn méjèèjì. Ìkan àti ẹ̀gbọ́n ìkan tó sọmọ́ Gàmbàrí. Ìbàdàn people ní, Ìbàdàn people ní kẹ́nu ìsìn lára fọ́ọ̀kẹ́ mu o, ẹnu ìsìn lára fọ́ọ̀kẹ́ mu o. Àwọn pastor problem ta ní, ọlọ́pàá another problem. Àǹtí Tóyìn tó gbọ́ ọmọ mẹ́rin jò ní tó ó sá lọ, ó kán wọgbó ni, àbúrò ẹ̀ mọ̀, ó kọ́ máa lè mẹ́rin fọ́kọ, ó ti sá lọ nísìn, àbúrò ẹ̀ mọ̀. Pásítọ̀ Rótìmí, ṣé Rótìmí lórúkọ pásítọ̀ yẹn jẹ́? Ẹ̀yin tèmi lórí Facebook, tó fún bọ̀bọ̀ tó ń gbá bọ́ọ̀lù fúbọ́là, tíyàwó rẹ̀, ìyàwó oníyàwó bímọ mẹ́ta, pásítọ̀ olùṣọ́ ẹ, kí ló dé? Ìbàdàn náà ni ọmọ 13 years tí lóun ń gbé sugar daddy, tó ti ń gbé sugar daddy láti age of 13. Ọdún mélòó náà wá disvirgin rẹ̀? Ẹ dákun, kí ló dé? Ṣé wọ́n ṣe pè fún yín ni? Bí ìgbà tó jẹ́ pé Ìbàdàn tó òkè, Pásítọ̀ Tóbi, God bless you, Pásítọ̀ Tóbi tó fún ìyàwó Káyọ̀dé, ìyàwó Káyọ̀dé bímọ mẹ́ta, ìyàwó Káyọ̀dé jẹ́jẹ́ fúbọ́là, ó bímọ mẹ́ta fún Pásítọ̀ Tóbi. Kí lorúkọ ministry wọn? Ẹ bá ń gbé, torí orí fóònù ni gbogbo information yẹn wà. Mi mọ̀ pé máa wá sórí TikTok, mi mọ̀ pé máa wá sórí TikTok. Ẹ̀yin pastors, ó yẹ kẹ́ ẹ máa gé oko wọn ni. Ìbàdàn náà láti rí pastor tí ń dófùrọ̀ àwọn boys nínú ìjọ Gòmórà. Ẹ Ìbàdàn kan náà láti rí pastor tó fi pastor ẹgbẹ́ rẹ̀ tó fi boost ògo ṣọ́ọ̀ṣì rẹ̀. Ẹ jọ, ṣé Ọlọ́run náà wá le tó yẹn ni, àbí wọ́n fi ṣọ́ọ̀ṣì ṣe business? Ẹ jẹ́ sọ jí kẹ́ má jẹ́ kó lè wọn bógó tó kùnú ayé yín, kó bá yẹ pé pásítọ̀ ni ó gbà ṣọ́ọ̀ṣì. Owó tèmi ni mò ń yá yín o, ẹ mọ́ bínú o, bá bá yín bá bọ́ sódì lára yín, torí ẹlòmíì ti gba wèrè mẹ́sìn, ẹlòmíì ti gba wèrè mẹ́sìn. Ẹlòmíì gba wèrè mẹ́sìn o.
Ó jẹ́ òun máa sọ fún yín o. Do you understand? Ṣé ẹ mọ̀ pé Nigerian police, mo tún padà sórí yín o. Case agbọ́ ti kú yọ̀, ṣé ẹ pé wọ́n ti discharge ẹ̀ ní kóòtù? Wọn ò dẹ̀ mọ̀. Àwọn ẹni tí wọ́n dẹ̀ gbé, ẹni tó gbé case ló wò mọ̀ pé wọ́n ti pé kò sí nǹkan kan, pé wọ́n ti parí case yẹn, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ mọ́. Salvation proclaimed announced church in London. Announces church in London. Mi understand kí ni Rúkà kọ. Hmm? Nigerian police, ẹ ń ṣe bẹbẹ o. Ẹ jẹ́ n kúrò lórí yín. Ẹ̀yin ará London yìí dà? Ẹ̀yin adúró adúró, ibo ni wọ́n gbé wọn lọ? Ṣé Rwanda wọn ni wọ́n gbé wọn lọ? Àwọn adúró ní London, wọ́n náà kó wọn lọ Rwanda. Ṣé Rwanda náà kó wọn lọ? Bọ́dà báwọn kan ti wọ́n Rwanda tó ń san wọ́n ní ok, Irish ni, Irish wa adúró Irish dá o. Gbogbo àwọn adúró tó wà Rwanda tó yẹ pé from Irish kíní ni wọ́n, Ireland ló ń sanwó €224 lálàndì. Irish ń sọ fún Irish convent sọ fún wọn ṣá. I believe it. Ẹ̀yin ti London, sórí tán bá ti volunteer pé kán máa gbé ẹ lọ ìlú wọn náà ni wọ́n ń gbé wọn lọ. Ọmọ India tó wà ní London yẹn, ìlú wo náà kó yín lọ? Rwanda. God bless you. Ṣé UK ni? Ṣé Rwanda ní UK ni wọ́n fẹ́ gbé yín lọ? Ṣé Rwanda ni? Beauty B, ṣé Rwanda? Ṣé UK ló gbé wọn lọ Rwanda? Ok, UK ló gbé wọn lọ. Ẹ má lọ o, ẹ má lọ Rwanda o. Don't go to Rwanda. Wọ́n náà máa fi yín £3,000 sterling. Don't go. Ẹ mọ sábọ̀ nbí, ẹ mọ sábọ̀ nbí, ẹ máa bọ̀ l'Ireland, ẹ mọ sábọ̀. Ẹ̀yin student, wọ́n náà fẹ́ depatriate àwọn student kan náà. Wọ́n náà rówó san mọ́, wọ́n náà rówó school san ní UK. Ẹ sá o, ẹ sá mọ́ wọn lọ́wọ́ o. Ṣé ẹ mọ iye tó ná yín tẹ́ fi débí? Ẹ má dúró de immigration. Wọ́n yìí dúró de immigration o. Jẹ́ kó jẹ́ pé orí ìrìn orí eré ló wà o. Wọ́n èé dúró o, wọ́n èé dúró de immigration o. Kó wá wò pé o ti sún ẹ, o fẹ́ padà sílé. Kọ̀rọ̀ ọ̀run, kọ̀rọ̀ ayé sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ o. Kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ o. Kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ o. Má lọ Nàìjà o, má jẹ́ wọn ó gbé ọ o, má jẹ́ wọn ó gbé ọ o, má jẹ́ ọwọ́ immigration ò bọ̀ ọ o. Tètè kúrò, kó yá change address ẹ o. Tó bá ti di wípé o ti ní problem pẹ̀lú wọn, tètè ẹ mọ rẹ́rìn ó dáa, ẹ tètè kúrò ńbẹ̀, kúrò níbẹ̀. Ìlú tó tún súnmọ́ tẹ̀lé wá òní ọ̀dọ̀ wa ń bíbà yìí. Ṣó ti yé? Ó sì lè, ẹ sì lè dé Northern Ireland, ẹ sì lè dé Northern Ireland. Tó bá ti dé Northern Ireland, má gbéra pa pò ń bọ̀ bíbà yìí, kó di ẹrù kó ń bọ̀ bíbà yìí. Wá bó o ṣe máa, tó bá ti ń bọ̀, ẹ book hòtẹ́ẹ̀lì, check in sí hòtẹ́ẹ̀lì, kó sunrun one night. Tó bá jáde kúrò ní hòtẹ́ẹ̀lì, wọn mọ ibi tó ń lọ. Àwọn immigration officer wọ́n wà láàárín àwọn tí wọ́n ń wa taxi ní airport. Ẹ mọ̀ ni mo sọ fún yín o. Ǹjẹ́ mọ́ mi báyìí? Wọ́n wà láàárín àwọn tí wọ́n ń wa taxi, taxi tẹ́ ẹ fẹ́ gbé, taxi tó wà ní airport taxi, wọ́n ń bá wọn ṣiṣẹ́ pọ̀. Kó má ló fẹ́ gbé taxi láti ibẹ̀ kó wá ló ń bọ̀ ń bì, wọ́n wọ̀ lọ Dundalk ní lọ́dọ̀ immigration. Dundalk, wọ́n kàn wá wọ inú Dundalk lọ ni, àbí kó ló ń jẹ́ ẹlẹ̀ bus station. Tó bá gbé ẹlẹ̀ báyà lọ gbé ẹ, bọ́ọ̀sì ò ní gbé ẹ bẹ̀, ọlọ́pàá ló máa wá mú ẹ bẹ̀. Talking from experience, many people ló ti ṣẹlẹ̀ rí o sí o. So ìwọ tó bá ní kí ló ṣẹlẹ̀? Verify, verify to continue. Kí ló ṣẹlẹ̀? Refresh. Wọ́n ti mú TikTok wálẹ̀ àbí kí ló ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Anyway, TikTok, ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí TikTok. Okay, track unable to puzzle. Hold on. Àwọn tó ṣe TikTok yìí o. Verify to continue. I cannot verify. Kí náà kan verify bí báyìí sí mi? Verify. Báwo máa ṣe ṣe? Ó ní kí n verify to continue. Okay. Unable to verify. Kí wàá la wá fẹ́ ṣe sí nsìn báyìí? Refresh. Refresh. Report. Order. Submit. Àwọn tó ṣẹlẹ̀. Anyway. Ẹ má bínú, mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Anyway, mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, okay. Okay. Ah, tọ́. Verification. Mo ṣe rí tó ní kí n ṣe ni. So, okay, you can hear me. Okay. So, ẹ má lẹ́ lọ lé o. Ṣé ẹ mọ iye tó ná yín kẹ́ tó kúrò Nàìjíríà? Gbogbo àwọn tí wọ́n ṣe certificate of whatever wọlé, wọ́n ní wọ́n máa withdraw, wọ́n deport àwọn yẹn náà. Ìwọ tó bá ti dúró, dúró dúró dè wọ́n, ṣó gbọ́? Máa dúró de immigration kan wá kẹ́ ẹ mọ́lé. Tó jẹ́ pé tó bá dúró, tó bá sá fún wọn, tí wọ́n bá mọ ibi tó wà, tí wọ́n bá fi lè mú ẹ láàrin couple, ó lè lọ tán kán declare pé wọ́n máa kán fáwọn èèyàn ń wè. Ó ti ṣẹlẹ̀ dáadáa. Nígbà tí wọ́n bá wò pé ó ti sún ẹ kinní kan, èèyàn máa ń try nǹkan ni. Ìlú òyìnbó nìyẹn. That is ìlú òyìnbó. Ó easy fáwọn kan, you understand? Ó rọrùn fáwọn ọmọ ẹlòmíì. Ẹ mo dúpẹ́ tèmi o, ọba aláṣẹ àánú. Èèyàn máa ń gbìyànjú nǹkan ni. Má ló ń lọ ilé, ilé lílọ kọ́ ni option o. Tó bá sọ fún ẹ pé kinní kan ò ṣe kinní kan, èèyàn máa ń gbìyànjú ni o. The nearest place tẹ́ ẹ lè sá wá, òun lọ́dọ̀ wá ń bìbà yìí. Ó tán. Tó bá dé bìbà yìí, at least wàá tún lóṣù 6 tí wàá fi sort ọ̀rọ̀ ayé ẹ. At least wàá gbé wọ́n bí oṣù 6 guarantee kí wọ́n tó decide kí wọ́n fẹ́ fi ẹ́ ṣe. You understand? But tó bá lọ gbéra pa, tán bá kẹ́ ẹ mọ́, tó gbéra pa, tó lóun tí wọ́n náà lọ pé ó ti sún ẹ, ó jẹ, ó jẹ gbóńsóyà. Owó lè ní is 1,000, 1,000 kìíní, ṣé 1,600 àbí kankan náà ṣe euro lé ní ₦1,600 to €1, which is 1,000, almost ₦2,000 to £1. So kó gbé wo, kó dẹ̀ wo bó ṣe kúrò nílé, gbogbo ohun tó gbé tà kó tó ṣàwójọ kó tó wá. Ẹlòmíì inú yín wọ́n gba £12,000 lọ́wọ́ rẹ̀ lórí SOS àbí kílẹ̀ ń pè, certificate of kinní kan. Ẹ mọ̀ iye tẹ́ ẹ san kẹ́ tó wá. Tó bá wá wò yí pé ah, ó ti sún ẹ, ayé ti sún ẹ, ìsídà kó yá tètè ṣe kíni, kó yá já dúró mọ́ wọn lọ́wọ́. Tó o bá lè já dúró mọ́ wọn, sábọ̀ ń bí wa já dúró. Wọ́n ti yapa sí bí o mọ̀ páwọn èèyàn ń ya wọ ìlú yìí o, pọ̀ òfófó mo ń ṣe fún ẹ yẹn. Ilé lílọ kọ́ ni option o. Ilé lílọ kọ́ ni, má lọ lé o. Ilé ò rọgbọ o. Gbogbo ohun tó tà lé, tó kó lọ, àwọn ará Nàìjíríà, èpè ni wọ́n fún ọ tó bá gbẹ́rù lọ lé o. Tó bá dúró de immigration, èpè ni wọ́n fún ọ. So a máa máa sọ nípa yẹn Later, that will be another topic for another day. Ṣó ti yé? Tẹ́ bá fẹ́ kí n sọ, ẹ kàn ṣáà fi ẹ drop message. If you want to know about it, just drop message, DM me. Do you understand? I can ṣàlàyé. I can ṣàlàyé for you àtàwọn ẹni tó lè ràn, tó lè help. So má sọ pé nítorí wípé immigration dẹ̀ láàmú, ó wá ń lọ. Bó o bá lọ, ó lọ. Wasted effort nìyẹn o. O ti dáwó nù, òun nìyẹn o. So any question, ẹ̀yin ará Facebook, thank you so much. Ẹ bá mi share show. Please ma, be careful of olójú dúdú. Oh,